Ọmọ Kóredé màmá Túndé o, ẹ wá wò máa tún lélẹ́yìí o. Ọ̀tọ̀ pínpín iṣẹ́ ìwádìí ara tọ́ba dániwáyé gbé kalẹ̀ sáyé. Akóredé Mr. Yédùn, àgbáríjọpọ̀ iṣẹ́ ìwádìí èyí tó pè ní Ẹ Wá Wò Ó ló gbédè.
Wá Wò TV, àrà Olódùmarè.
Mo kàn bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fẹ́ wá. Mo kàn bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara. Mo kàn bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara. Mo kàn bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara. Títóbi fọba ara. Mo kàn bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi fọba ara.
Àdán, ẹ súnmọ́ bí o, kẹrọ ń rò fún òbẹ̀, aráalé ẹ pọ̀ ṣẹ̀ṣẹ̀, kẹ́ẹ̀rí ń rò fẹ́rò ọ̀nà. Nílà oòrùn, níwọ̀ oòrùn, àríwá, gúúsù tẹ́ dáàrin gbùngbùn yíká orílẹ̀ àgbáyé. Àṣeyí òwú ọba àrà, kábíyèsí rẹ Olódùmarè ọba. Èdùmàrè dákun dábọ̀ bí mo ti máa tọrọ nígbà gbogbo lórí mi àti lórí gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá gbogbo. Má fi mí dá àti ọ̀pá mi lẹ́kún o. Ṣé ẹ ti wí tiyín tó ń tàmí àṣẹ? Torí pé oríṣiríṣi àrà ní ń bẹ lọ́wọ́ Olódùmarè ọba mi. Apá àbí tó bá sì wù ú ní ó kọ sẹ́dá rẹ̀, àrà tó bá wù ú ní fẹ̀dá ọwọ́ rẹ̀ dá. Èdùmàrè mọ́ bẹ̀ ọ́ ni o, mọ́ fi ń dára kára, àrà bú, àrà tí ó pa ń lẹ́kún, àbí àrà tí ó jẹ́ káwọn olólùfẹ́ mi kí wọ́n máa bá mi sunkún. Àrà re ni ọmọ dánú ayé mi o, àrà re ni kọ́ ọmọ fàyè mi dá. Gẹ́gẹ́ bá a ṣe ṣèlérí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá porongodo, tá a jẹ́ sùn, tá a jẹ́ wo, tá a ṣá ń laago rẹ̀ sí yín létí pé Wá Wo TV, Wá Wo TV, ọmọ ti gbéra sọ, ó ti dé lákọ̀tún, tá a sì ní ẹ láǹfààní àti máa wo oríṣiríṣi àwọn àbájáde iṣẹ́ ìwádìí eléyìí tó lákàkì gidigidi gan mọ̀ ní. Bẹ́ẹ̀ wẹ̀wẹ̀ láti tún máa mú wá sí ojú ìwòran àti etígbọ̀ yín gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú nǹkan ìṣẹ̀ǹbáyé àti àwọn nǹkan abínibí wa nílẹ̀ Yorùbá. Nígbà gbogbo iná là á ṣe bẹ́ẹ̀ láàmú ṣàfihàn àwọn àràǹbarà àwámọ́rídé àdìtú iṣẹ́ Olódùmarè ọba mi. Àrà Olódùmarè tá a pé ẹ wá wò, èwo la tún pé ẹ wá wò lásìkò yìí o? Kí la gbé ká yín mọ́ lójú ìwòran yín lórí Wá Wo TV, níbi tá a ti ń pàpẹ̀tẹ àrà Olódùmarè ọba. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, iná ní kẹ́ra bá ń tẹ ẹ̀yìn subscribe tí ń ra kọ pẹ̀lú ọ̀dà pupa hàn, Ẹ tẹ̀ ẹ́ síbẹ̀, kẹ́ ẹ sì tẹ agogo ìfitónilétí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, notification bell, lẹ́ẹ̀fì láǹfààní àti mọ̀ọ́mọ̀ nígbà gbogbo tá a bá tún ti gbára míì dé, tẹ́ fi lè lọ rí nǹkan wò. Àbájọmọ́ jẹ̀gbádùn ara wa, lẹ́mọ̀ gbádùn àwọn iṣẹ́ ìwádìí wa táwa ti làágùn ṣe wàhálà làkàkà wípé bó o láti rí, bó o ní ó ti tó àlọ́ tí ó fi dójú wòran àti etígbọ́ ẹ̀yin olólùfẹ́ wa gbogbo. Ẹ mọ̀ gbádùn rẹ bí ẹni gbádùn obìnrin ẹni ẹlẹ́bẹ̀ wo ẹ̀kú kalẹ̀ èsì rẹ̀ Olódùmarè. Àgbọn, oyin, odò, àkekèé, ìjì líle, èyíkéyìí tẹ́ ẹ bá dà ń bẹ̀ ayé, ẹ má fi kankan ṣe mí o, ẹ má fi ṣàwọn olólùfẹ́ mi. Bí wọ́n bá ń gbọ́mọ wí, jẹ́mo ti wí lẹ́ẹ̀kan, àwọn òbí wa wọ́n á mọ̀ wípé ìwọ ọmọ yìí, wọ́n sì fimú rẹ dánrin, wọ́n fimú rẹ fọ́n fèrè. Àwọn ìyá wa, ọ̀pá ẹ̀wù lásán ni wọ́n ń fi eléyìí ṣe, tó ṣe pé fífì láàfì, a kì í fi náà yàn. Àmọ́ Tọ́lámídé yìí ọmọ sàrà ọ̀tọ̀. Ọlámídé ọmọ Ògún mẹ́fun ẹ̀ẹ́n yo. Àrà Olódùmarè tá a pé ẹ wá wò lásìkò inú o. Ọlámídé sọra rẹ̀ di àrà sórílẹ̀ o látàrí ìṣẹ̀lẹ̀ ńlá kan, ìṣẹ̀lẹ̀ alágbára kan tó ṣẹlẹ̀. Mo pé ayé bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ̀ mọ́ta mi ò ńbẹ́ bá dòdò ń ẹ̀ ṣèdọ̀tí, ẹ̀ mọ́ dà ń pọ̀ má gbàrà, ẹ̀ mọ́ gbé mi lọ o. Bẹ́ẹ̀ bá dádìí òkòkò tẹ̀ ń yé, ẹ̀ mọ́ mọ̀ yé sọ̀rọ̀ mi àti gbogbo àwọn olólùfẹ́ mi, gbogbo abiyamọ tí ń wò mí láòkò yìí, ayé ò ní gbọmọ nà mọ́ yín lọ́wọ́ o, wọn sì ní gbọmọ lọ́wọ́ yín bá a wí. Àyè tó tó àkámọ́ra. Ẹ ti ẹ̀ jẹ́ n kọ́kọ́ ṣàfihàn Ọlámídé ọmọ Ògúnmẹ́fùn, kẹ́ ẹ bá ń tibi ìsáná kí èso ògùn, kẹ́ ẹ lè lóye tí mò ń sọ gan-an ní pàtó, ká tó wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ dí ọ̀rọ̀ gan-an n tó bí làbárè tó dèèmọ̀ tó dàrà tá a pé ẹ wá wò ó lórí Wá Wò Ó TV, níbi tá a gbé ń ṣàfihàn àwọn àrà Olódùmarè àtàwọn nǹkan ìṣẹ̀ǹbáyé míì tó ní í ṣe pẹ̀lú àṣà àti ìṣe àwọn bàbá wa. Ẹ̀yin ẹ̀já wọ Lámídé, ẹ tẹ̀já gbádùn ẹ̀ bí ìṣẹ́jú méjì mẹ́ta kí n tó wá mọ̀ nìṣó nínú làbárí ọ̀rọ̀ gan-an tá a mú wá ní dédé àkókò yìí. Wá Wo TV, àrà Olódùmarè tẹ́ ẹ̀ lè wò tán, ẹ̀lẹ́mẹ̀wọ̀ ẹ̀kú.
Ọba tó tó bí aró, ọba rẹ̀ bí odò, ọba bá dùn ẹ́ gbẹjẹ́. I want to tell you the reason why I'm making noise.
Just I need to go for my guy. Just because, just let me wait there. Continue. When my guy comes.
Fẹ́ rí bá ti ṣe, nawọ́ sókè. Mo fẹ́ lówó lọ́wọ́, nawọ́ sókè. Mo fẹ́ rí bá ti ṣe. Ẹgbẹ́ ní fẹ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ létí. Kábíyèsí kò ní pa ẹ́. Àrùn ò ní ṣe ẹ́. Ọlámídé lórúkọ mi.
Ẹ kú etí gbọ́, ẹ sì kú ojú ìwòran. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ ti click subscribe? Ṣé ẹ ti darapọ̀ mọ́ wa? Ṣé ẹ ti wọnú ìsọ̀ wa? Bẹ́ẹ̀ sì ni, ṣé ẹ ti gbọ́wọ́lé agogo ìgbàlà kó lè máa dún gbọ̀ngàngbọ̀ngàn sí etí gbọ́ yín nígbà gbogbo tá a bá tún ti pàpẹ̀tì àrà Olódùmarè tá a pè wá wò ní ìkànnì Wáwo TV. Ọlámídé ọmọ Ògúnmẹ́fun àfimúfọn fèrè mẹ́bẹ́yìn náà rí àrà tó fi fèrè dá pẹ̀lú imú rẹ̀ kò tún mọ níbi èyún. Ọlámídé ó tún fi ẹnu rẹ̀, ètè rẹ̀, ó tún fi ń dára láti fi fún oríṣiríṣi ìfẹ́ wá. Ó tún mú àwọn ìṣe ẹranko kan náà wá. Ibẹ̀ tí gbádùn ẹ̀ níwọ̀nba àṣẹ́jú tá a fi yọ̀ǹda rẹ̀ o. A tún yọ̀ǹda rẹ̀ síwájú sí i, ṣùgbọ́n ẹ̀já gbọ́ làbárè díẹ̀ ká tó tún padà sọ́dọ̀ Ọlámídé. Mèbí lọ́jọ́ kan ni Lámídé ọmọ Ògúnmẹ́fun ó ṣàṣemáṣe lọ́ọ̀dẹ gẹ́gẹ́ bí gbogbo ọmọdé tí í máa ṣe, pàápàá jùlọ lásìkò tí wọ́n bá dé ipò wípé wọ́n ń dàgbà bọ̀, tó ní Gẹ̀ẹ́sì ń pè ní stage of puberty. Ṣe mọ̀ wípé àkókò yìí a máa gun àwọn ọmọ bóbi ò bá ṣọ̀ṣe, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn a máa tàtàrà bẹ́ẹ̀, wọn a máa ṣìnà láíláí, wọn a máa kọsẹ̀ láíláí nù ìgbésí ayé wọn. Àsìkò gan lọmọ nílò kí òbí ó mójútó jù. Kẹ́dùmàrè ó dákun kó má jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbénú ayé. Ìyá Ọlámídé ńlọ́mọ̀ bá Lámídé wí. Bí ìyá rẹ̀ ti ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé láti bí ọdún 9 sẹ́yìn ni Lámídé ti ń fimú fọn fèrè káàkiri ayé. Ó ṣe yín lè mọ̀, ẹ̀yin kan ní kò jẹ́ tuntun, ṣé kì í má tàn yín? Ìtí ìbẹ́nìkankan pàdé ṣáájú kí n tó bá Ọlámídé ọmọ Ògúnmẹ́fun afimúfọn fèrè pàdé. Lẹ́yìn ìgbà tí mo bá pàdé tán, ìyẹn ni pé nígbà tó pé ọdún 7 tó ti wà lẹ́nu wípé à ń fimú fọn fèrè, òun náà ní ikọ̀ Wáwo TV ni wọ́n pàdé Ọlámídé nílùú Ìjẹ̀bú Òde, ìyẹn lọ́dún 2019. Ìyẹn ni pé bẹ́ẹ̀ bá ráwọn ẹlòmíín tẹ́ni ààrẹ nìkan lẹ́yìn 2020, ààrẹ nìkan gbà kan àwo kan, mi lè fi gbogbo ẹnu sọ o, àfi bẹ́ẹ̀ ni ń bá bẹ́ẹ̀ ń kọ̀rọ̀ tẹ́lẹ̀ tí ò bóde. Ṣe mọ̀ pé láti bíi ọdún 7 tí Lámídé náà ti ń ṣe ń kọ̀rọ̀ táàrí, Ṣe mọ̀ wípé ẹ kò hàn sí gbangba, ṣùgbọ́n ọdún 2019 ńlá ṣalábàápàdé rẹ̀ o níbi ọdún Ojúde Ọba lọ́dún náà lọ́hùn-ún. Kí wàá ní èèmọ̀ àti àrà tí ń bẹ nídìí bí Lámìdé ṣe ń fimú fọn fèrè láti bí ọdún 9 sẹ́yìn tá a pè ẹ̀ wá wò? Ǹjẹ́ Ọlámídé ń fimú fọn fèrè lóòótọ́ bí? Torí mo mọ̀ pé yóò ti mọ̀ sọ kúlúkúlú lọ́kàn wa, ẹlòmíì gan táyé lọ mú fúlùtù tó nínú ilé àbí tọmọ rẹ̀ gbà jẹ́mi náà gbìyànjú ẹ̀, èyí ó sì máa fimú fọn fèrè. Bó ló ṣe ń ṣe gan-an, ọ̀nà wo ní gbé gbà? Ọ̀dà ẹ jókòó, ẹ fẹ̀yìntì kẹ́ ẹ gbọ́dìí ọ̀rọ̀ mi, àmọ́ pé létè lètè yé. Mo kúkú ṣèwádìí ọ̀rọ̀, ó sì yé mi yéké bí oníyé ìyé ni. Ẹ jẹ́ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ Wáwo TV pẹ̀lú Ọlámídé Ògúnmẹ́fun, Ọlámídé àfimúfọn fèrè. Ẹ̀lẹ́mbẹ̀wò ẹ̀kú kalẹ̀. Wáwo TV, àrà Olódùmarè tẹ́ ẹ̀ lè wò tán.
Kí ló dé tó jẹ́ mú ló ń lò tó ò lo ẹnu?
7 years mo ti ń fọ́n mi.
7 years. Ṣé wọ́n kọ́ ẹ ni àbí báwo ló ṣe bọ̀?
Mi ò kọ́ lọ́wọ́ ẹnikẹ́ni. Mo ṣẹ̀yà mi jẹ́ náà, mo mú nínú pọ́ọ̀sì wọn. Wọ́n wá ń ṣépè, mo wá ṣépè tèmi padà fún wọn. Wọ́n ní kí n máa lọ lé bàbá mi, mo ní mo lè lọ. Wọ́n wá ní káwọn bá mú mi, káwọn máa nà mí, káwọn máa fi owó yẹn fọ́ fèrè. Owó tí mo mú, wọn fi lára fèrè ní new market ní ìjọ́ kejì náà, mo lè gbé sí mọ́dẹ̀ fún un. Ìgbà yẹn ni mo ti lò.
Láti bí ọdún 7 sẹ́yìn.
7 years báyìí.
Ọmọ ọdún mélòó ni ẹ báyìí?
I was born in March 9, year 2000.
2000.
19 years.
19 years.
Ọlámídé lórúkọ mi.
Ọlámídé kí ni?
Ògúnmẹ́fun.
Ṣé ó ń lọ school?
I'm not in school again. I'm not in school again.
Kábíyèsí rẹ ọba àrà, àrà gbá yamuyamu, ọba tó ń lára tí ò sára tí ò lè fẹ̀dá rẹ̀ dá. N ò ní yé máa tẹnu mọ́, n ò sì ní yé máa bẹ̀ ọ́ pé àtèmi àtàwọn olólùfẹ́ mi mọ́ fi wá dára bú o, àrà rẹ̀ ní kò mọ̀ dá nínú ayé wa. Àbẹ́ẹ̀rí wípé àpèwáwò gan lèyí lórí Wáwo TV. Bọ́rọ̀ Lámídé ọmọ Ògúnmẹ́fun afimúfọn fèrè bó ti jẹ́ gan bó ti rí nù o. Ó lè kọ, ó lè kà, ṣùgbọ́n kò jáde sẹ́kọ́ndírì o. Pẹ̀lú bí ó ti ṣàlàyé táwa náà sì ti rí wò tá a tún gbọ́ ìdí kan àbẹ́kejì, ṣùgbọ́n ẹ wo ibi tí ọ̀rọ̀ tó ti ṣẹ̀ wá. Ẹ má gbàgbé o láti bá wa subscribe, ẹ dákun, ká tún lè láǹfààní àtijọ́ mọ́ gbádùn ara wa síwájú àti síwájú sí i. Bẹ́ẹ̀ sì ṣe ń wò yìí náà, ẹ bá wa pín káàkiri, kẹ́ ẹ sì rọ àwọn èèyàn yín náà pé kí wọ́n subscribe, kí wọ́n bá wa click notification bell. Ṣé ẹ mọ̀ wípé bẹ́yìn bá ti ń ṣe ìwúrí àti kóríyá fún wa, ìyún náà ni ó máa jẹ́ ìdùnnú tiwa náà tátù fi máa tẹpẹlẹ mọ́ síwájú àti síwájú sí i fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Ìyún ni ó sì jẹ́ kẹ́ ẹ máa rí wa wò lóòrèkóòrè pẹ̀lú àrà tuntun nígbà gbogbo. Ẹ jẹ́ n bi yín léèrè béèrè kan lórí n tá a mú wá ní àrà Olódùmarè lónìí lásìkò yìí, wípé ǹjẹ́ yìí lè fi mú fọn fèrè bí? Mo mọ̀ pé lẹ́nu ìgbà tẹ́ ń wò yìí, ẹni fèrè ń bẹ́ tòsí ẹ̀, ó ti gbìyànjú ẹ̀ bó wá lórí o. Ṣé ẹ rí fọn bí? Kábíyèsí Olódùmarè, Ọ̀dà ìdáhùn ìbéèrè tí mo béèrè yìí, èsì rẹ̀ ẹ fi sí ìsàlẹ̀ o, láàyè tí wọ́n filẹ̀ pé a ti lè bára wa sọ̀rọ̀ tá a pè ní comment box. Ẹ jù ú bẹ́ẹ̀, á rí bẹ́ẹ̀ ni. Sọ pé tí tẹ̀ bá fi bẹ́ẹ̀, ẹlòmíì náà bá wọlé, òun náà tún rí, yóò tún fi tiẹ̀ bẹ́ẹ̀. Lápá kan àtúndára wa lára yánu lápá àti ibẹ̀ o. Ọláyínká lèmi jẹ́ o, ìṣe mi ọjọ́ tẹnìkan. Akóredé ni bàbá tó bí mi lọ́mọ. Ẹ dákun, ẹ má fi mí wé wọn láyé o, ẹ má fi mí wé àwọn aláàlọ́. Níwọ̀nba ibi tí agbára wa dé, tẹ́tùmàrí kún wa lọ́wọ́ dé. Iṣẹ́ ìwádìí tó gbọ̀ngbọ́n, ká mójú ká mára wa débẹ̀, ká fìdí òdodo àti òótọ́ múlẹ̀ ká tó gbé wa bá yín ni. Kì í ṣe pé a kàn déédéé rí, àbá kàn déédéé gbọ́, àti wá wò wípé àti rí ní tá ìṣètò àbá àti rí ní tá àmú wá fún yín. Rárá o, àṣe bẹ́ẹ̀ lánàá, àní bẹ̀rẹ̀ lónìí, tó bá dọ̀la a sì ní padà sórí bẹ́ẹ̀, torí pé mímọ́ mú iṣẹ́ ìwádìí wa dógóńgó, òun náà lẹ fi ń ṣí fìlà fún wa níwọ̀nba ibi tí ìgbìyànjú wa tó dé dúró. Àpèlé ọkọ̀ àjẹrò ni níjẹ́ ayédùn, ó jura wọn lọ, kì í ṣètè. Àbímọ́lọ́lá rí kíni. Njọ́ tá a ti bí ọ̀kín ńlọ̀kín ti rẹwà. Àbẹ́ẹ̀gbọ́ iṣẹ́ tá a fi rẹ́yẹ gúnugún, àwòdì olè jẹ́ èyí tá a ráyé dùn ní yóò sì jẹ́ lájẹ́yè láṣẹ Èdùmàrè. Ayé wọn dùn kò ní kan, ó ṣèwọ̀ ká tó fo iṣẹ́ nu, ká tó bẹ̀lú jẹ́. Títí ìgbà míì tá a tún máa pàdé tí ò ní pẹ́, tá a tún mú àrà míì wá, tá a pàpẹ̀tẹ́ rẹ̀ pé kẹ́ ẹ wá wò ó lórí Wáwo TV, níbi tá a ti ń ṣàfihàn àrà Olódùmarè ọba àtàwọn nǹkan ṣẹ̀ǹbáyé tó fi kọ́kọ́rọ́ rẹ̀ kọ́ àṣà àti ìṣe àwọn baba ńlá wa. Títí ìgbà náà ń kọ́, ayé wa ó dùn kò ní kan o, láṣẹ Èdùmàrè.
Just because, just let me wait there. Continue. When my guy comes, the reason why you are using the name. Ó ti yé yá gbọ́dọ̀ báwo ni? Ah, tí ọ̀bẹ ìjà.
Mo kọ́ bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi ẹnìkan láyé. Títóbi. Mo kọ́ bá tó tó ara. Ọba ṣe yòówù tí ó fi